Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Èmi ò mà mọ̀dí tó fi fẹ́ràn mi. Arúgbó ọjọ́, mo ní mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Bàbá mi, ọkọ mi, olúwa mi, mi ò mà mọ̀dí tó fi fẹ́ràn mi. Níṣe ló ń ṣe mí bí ẹyin ojú, níṣe ló ń pọ́n mi lé, ó fún mi ní jíjẹ, ó tún fún mi ní mímu. Mi ò mà mọ̀dí tó fi fẹ́ràn mi. Ayérayé nínú ayérayé, ògo nínú ògo, alápá ńlá, oní ìmọ̀ ńlá, bàbá tèmi nìkan ṣoṣo. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mo ní o ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ni. Ṣáà mọ́ kẹ́ mi, n ó mọ̀ kí ọ́ ni. Ṣáà mọ́ fún mi lóúnjẹ, n ó mọ̀ ṣe ọ́ lọ́ba lójoojúmọ́ ayé. Kábíyèsí, aráyé arọ́run tó lọ kọrin kése, mi ò mọ̀dí tó fi fẹ́ mi. Ah ah! Níṣe ló ń kẹ́ mi bí ẹyin ojú. Níṣe ló ń ṣe mí pẹ̀lẹ́ lójoojúmọ́ ayé. Bí n bá fẹ́ ṣubú, ó ti rá mi mú. Bí n bá fẹsẹ̀ kọ́, ó pé kí n pẹ̀lẹ́. Àfi bí ẹni pé mi nìkan ni mo wà nínú ilé ayé yìí. Ah! Aráyé arọ́run tó lọ kọrin kése, mo wá gbé ọ̀gá ni, mo wá yìn ọ́, mo wá ṣe ọ́ lọ́ba. Ó tún sì jí wa pẹ́pẹ́pẹ́pẹ́ lóore ní, torí ọ̀pọ̀ lájọ sùn lánàá tó ti gba bẹ̀ já sí kú. Ṣùgbọ́n ó tún ti ka ẹ̀mí mọ́ àwọn alààyè tí ó jí lóore ní, tí ó tún yanu rẹ̀ gbòòrò báyìí, yóò yanu rẹ̀ gbògàlà tí ó fi mọ́ yìn ọ́. Mo mọ̀ ọ́ lóore o, bàbá mi àgbàlagbà oyè arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pààrọ̀ oyè. Ìwọ náà ni mò ń kí tí mò ń kí lóore ní. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò lénìí, tí ẹ ti wà ní abẹ́ àkóso ohùn mi. Ẹ jẹ́ jọ gbójú ayọ̀ sókè ká jọ máa kí Elédùmarè, nítorí pé bá bá ní ká wá sọ̀dí tó fi fẹ́ wa, ṣé ìwọ lè sọ? Bó bá bi ọ́ pé wá sọ̀dí tẹ́lẹ̀dùmarè fi yàn ẹ́ fẹ́, ṣé ó pé torí o rẹwà ni? Àbí ó pé torí ìwọ lo lówó jù? Àbó pé torí ìwọ lo nímọ̀ jù? Àmọ̀dí tó fi fẹ́ wa. Òun la ṣe ń ṣe lọ́ba tá a ṣe ń kí, tá a ṣe ń kí lójoojúmọ́. Kí máa fi ẹ náà, kí máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Aya Olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tá a bá ti dórí ètò báyìí, èmi àti èjì mi náà làjọ máa ń dé. Àti àwọn gbajúgbajà, àwọn onímọ̀, àwọn tọ̀kúlùlù, àwọn níjòyè níjòyè, àwọn lọ́balọ́ba náà làjọ máa ń wá sórí ètò. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ bọ́ sí agbami yẹn, èjì mi náà wá ti wà ń kalẹ̀ àjọ̀dé ìyá wa.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá la tún kí láàárọ̀ yìí o. Èjì mi, ṣé dáadáa ni?
Dáadáa ni.
Ìyẹn ó kún o.
Ó kún o.
Ara ò le bí.
Yèyé mi o. Yèyé mi o.
Aya wọn ní Ìjẹ̀bú.
Ìyẹn ó kún o. Ní Ìjẹ Èkìtì la fẹ́ sọ lénìí.
Àbí o.
Má tún gbé ti àwọn Ìjẹ̀bú sí. Mo dẹ̀ ti ń flow lọ. Ń ṣe yé mi o.
O ti ń flow lọ.
Yé mi o.
Àbá mi.
Ìyẹn ó kún o.
Gbogbo wa náà la kí.
Ìkejì mi lúkàlúkà o.
Èmi rè o. Akíra wa ní tìjẹ̀bú tìjẹ̀bú, akíra wa tèkìtì tèkìtì, akíra wa tòǹdó tòǹdó, akíra wa tọmọ Yorùbá, ọmọlúwàbí,
Tọ̀ṣun tọ̀ṣun, tìjẹ̀ṣà tìjẹ̀ṣà. Torí gbogbo yín lọ̀rẹ́ wa pátápátá.
àbí o, Àbí ká tiẹ̀ tó ká má Tá a bá ń sọ pé gbogbo yín lọ̀rẹ́ wa, kábọ̀ nítorí pé iléeṣẹ́ Kaftan Television Yorùbá gan ó jálé ó jáko.
Bẹ́ẹ̀ni,
jákèjádò. Torí pé Star Times ò kéré nínú ayé, bẹ́ẹ̀ ni.
Wọ́n ń gbọ́ lóṣogbo báyìí. Àgbọ̀ ẹ̀yin ará Òṣogbo.
Federation ni.
Wọ́n ń gbọ́ ní Ògbómọ̀ṣọ́.
Àwọn tí Ìlọrin.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ kàtọ́kẹ́ tó mú kọ yangan, a kí yín.
Yangan. Ó tún wá go beyond ilẹ̀ Yorùbá gan.
Wọ́n ń gbọ́ l'Ábùjá.
Niger.
Wọ́n ń gbọ́ ní Kano, Sokoto.
Lọ́kọjà, gbogbo ẹ̀. Ah, ẹ wo, ọwọ́ ìfẹ́ yìí ó pọ̀.
Jos.
Ẹ̀yin lẹ ń jẹ́ kí orí wa máa wú.
Ẹ̀yin odi.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń gbóríyìn fún wa pé à ń rí yín o, à ń ríṣẹ́ ọwọ́ yín o, à ń ṣe àmọ́ ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́ wa.
Diaspora.
Àwa dúpẹ́ pé nígbà tí wọ́n tún jí wa pẹ́pẹ́pẹ́ lówùúrọ̀ yìí, nígbà tá kú kọ́kọ́, àwa náà lè dìde lórí ibùsùn wa pé a tún ti jí sáyé, wọn fẹ́ nìkankan ṣòkú nínú wa. Lówùúrọ̀ yìí, àwa ń gbàdúrà pé gbogbo èèyàn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn kan tàbí èkejì, ọba aláwùrábí tó lomi ara, iṣan ara, ẹ̀jẹ̀ ara, egungun ara, á dá gbogbo ẹ̀ padà sípò láṣẹ Ọlọ́run ọba. Lónìí, a tún ti dé bá ṣe máa ń dé. Ohun kankan ṣoṣo tó máa mú yàtọ̀ pé a tún fi délé ni pé omi ọgbọ́n ta máa mu á tún pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ìjíròrò òwúrọ̀ ta máa ṣe lónìí yóò tún dùn gbọ́ngbọ́n tó kàn sí ju ti àtẹ̀yìnwá lọ láṣẹ Ọlọ́run. A tún wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa in diaspora o, ẹ ṣeun gan. Ẹ̀yin tí wá lórí gbogbo social media handles wa, àkóyán yín kéré rárá rárá, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Kaftan Television Yorùbá níbí lórí Star Times 132. Níbí báyìí la ti ń ṣe àfojúsùn ìgbé ayé tó rẹwà. Torí ẹ̀ la ṣe kí n fi àwọn èèyàn jàǹkàn jàǹkàn tó lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, la ṣe kí n fi wọ́n dùn yín. Ìyẹn ló mú yín tẹ fi ń jókòó pé ẹ̀yin náà tún fẹ́ kọ́gbọ́n lónìí. Láṣẹ Èdùmàrè, àtúnjọ rin ìrìn àjò ètò yìí débi tó lápẹẹrẹ lówùúrọ̀ yìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi lọmọ àgbógbòmọ̀jà. Ọmọ jíwọn jíwọn ìlẹ̀kẹ̀, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lókè àgbẹ̀ àkókò, èmi láyà wọn ló mú Èkìtì. Ẹ wá jẹ́ ká jókòó, ká fẹ̀yìntì, ká ṣe bí ọba àtolórí, ká wá jọ jẹ̀gbádùn ètò ìjíròrò òwúrọ̀ nígbà tí èjì mi máa máa gbé, tèmi náà ó sì máa máa tẹ̀ nídìí tí màá máa kín lẹ́yìn.
Ó mọ̀ gbà ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Bá bá ti ń gbé, á mọ̀ gbà. Gbogbo ẹ̀yin ará ilé bá ti ń sọ wípé ẹ kú kalẹ̀ lọ́dẹ, ṣe dáadáa náà lẹ dé. Nítorí ṣe dáadáa la bá yín, torí dáadáa làwa náà dé lórí ètò léni. Àwa àti àlejò wa pàtàkì náà la tún jọ dé lówùúrọ̀ ẹni. Ìyá wa ni wọ́n, wọ́n lè fojú jọ òpékè.
Ìyá wa gidi.
Ṣùgbọ́n ìyá wa ni wọ́n, ìyá orílẹ̀-èdè ni wọ́n pàápàá.
Sarah.
Bẹ́ẹ̀ ni, ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé o.
Ẹ rọra máa.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ kú kalẹ̀. Gbajúgbajà ni wọ́n, onímọ̀ ni wọ́n, oníṣòwò pàtàkì pàtàkì náà ni wọ́n. Àwọn náà lájọ máa máa bu omi ọgbọ́n mu lórí ètò léni. Kó tó di pé ìyá wa máa lọ bọ́ sí agbami ètò ní pẹrẹu. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣe ra wa létí, òun la máa pe àkórí ẹ̀ ní ṣe akitiyan láti wá ìmọ̀ kún ìmọ̀.
Bẹ́ẹ̀ni.
Strive for knowledge. Ẹ mọ̀ jẹ́ nǹkan lẹ́yìn àgbébó lórí ilé-iṣẹ́ Kaftan Television Yorùbá.
Try to seek for more knowledge.
Yorùbá la gbọ́. Strive for knowledge. Téèyàn bá ti strive fún knowledge, ó ti ń wá káàkiri náà nìyẹn. Ṣe akitiyan láti wá ìmọ̀ kún ìmọ̀ ní gbogbo ibi tó bá ti bá rẹ̀ pátápátá.
Torí mọ̀ ò pin síbì kan.
Bẹ́ẹ̀ ni, ojoojúmọ́ báyìí là ń kọ́ ẹ̀kọ́. Ojoojúmọ́ la gbọ́dọ̀ máa wá ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé àti ká má sọ pé a ti sọra wa dẹni àná. A ti sọra wa di local champion. Nítorí àìkí ń lè wá ìmọ̀ síwájú àti síwájú sí i.
Keep doing the same thing the same way.
Àwa la ti mọ gbogbo nǹkan tán láyé yìí. Bọ́ bá ní a jẹ́ a tún rán ẹ lọ síbi tó máa tún ti mọ̀ sí ẹ ní, ẹ kí ni?
Èyí tó wà lọ́wọ́ mi
Àwọn tẹ fẹ́ lọ bá ẹ nígbà táwa tí ta ti sọ̀rọ̀ wọn ìbí wọn.
Nígbà wo náà bẹ̀rẹ̀ náà? A máa sọ̀tàn.
Wọ́n ò tí ì bí wọn.
Láyé Gbénga Adébóyè.
Ayé, ayé. Lóòótọ́ a mọ̀ wípé ìrírí òun náà ni àgbà. Ṣùgbọ́n wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Tàgbàlagbà ò wọ́ kèrègbè.
Bẹ́ẹ̀ ni.
Bá ṣe dá láyé nìyẹn, ó túmọ̀ sí pé ìmọ̀ ò pin síbì kan. Gbogbo àwọn eléyìí tí ẹ̀yin mọ̀ tí àwọn ọmọ kékeré yẹn bá tún mú, tó bá kó pọ̀ mọ́ tuntun, á tún wá di ọ̀tún.
Bẹ́ẹ̀ni.
Ìtuntun yẹn ẹ̀yin náà wá nílò láti mọ̀ ọ́, láti lè sọ eléyìí tí ẹ̀yin ti ní lọ́wọ́ yẹn di nǹkan náà tá tún wá di yìnrìn-yìnrìn lójú ọmọ aráyé.
Rebranding.
Ó túmọ̀ sí pé ní gbogbo ibi tí a bá ti ń bá ara wa, ìwọ ò ṣe hairdresser, ìwọ ò ṣe mechanic, ìwọ ò ṣe barber, ìwọ ò ṣe tailor, n tó dá ní ẹ́ Tó rí ọ̀rọ̀ caterer tó rọra mẹ́nu bà yẹn.
Tailor, caterer, teacher.
Tó bá dé ibi tí wọ́n tún ti set tables lénìí, wà á tún wò pé, ó túmọ̀ sí pé ojoojúmọ́ ni ìmọ̀.
Wà á tún wò ó pé ah ah, ni ìmọ̀ ń pọ̀ sí.
A gbé arábìnrin kan ní kò pẹ́ tí wọ́n ń ṣe èso.
Èso oríṣiríṣi.
Wọ́n láwọn fruit artist. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi fún wa.
Bẹ́ẹ̀ là ń ṣe pé ah ah, wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ oríṣiríṣi èso.
Nígbà tèmi náà wá dé party kan tí mo rí tí wọ́n tó, wọ́n ṣe èso míì, wọ́n ṣe bí ọ̀bọ, wọ́n ṣe míì bí bèbí, wọ́n ṣe míì bí flower.
Jíjẹ dẹ̀ ni.
Bí flower, bí òdòdó. A ó pé, àh, kí èèyàn kan tí wá lóhùn ṣe ní 1980, o ti lọ kọ́ṣẹ́ èso ní 1980, ó yẹ kó o ti mọ̀ pé ó ti wà outdated.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa wá ìmọ̀ kún mọ̀.
Tó bá ti upgrade ara ẹ̀.
A ní àlejò lórí ètò ìyá wa. Ẹ má bínú, ọ̀rọ̀ ń ká mi lára ni. Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ̀ jẹ́ onímọ̀, tí a bá pé kí àwọn èèyàn kan máa wá ìmọ̀ kún ìmọ̀ láàárín bí ìṣẹ́jú 2 sí 3, ẹ bá wa gba àwọn èèyàn ní, bá wa là wọ́n lọ́yẹ̀, kí ni ẹ rí sí?
Mo kọ́kọ́ mí kanlẹ̀. Ọlọ́run ọba tó dá wa, ìmọ̀ ló fi dá ilé ayé. Àwọn Bill Gates ló sọ wípé, àbí okay, Warren Buffett, ó ní the day we stop learning is the day we die.
Ọjọ́ ńlá kú. Bẹ́ẹ̀ni, ọjọ́ ńlá kú.
Ọjọ́ tí a bá sọ pé ah, ìmọ̀ ti tán lé ayé, pé a ti ẹ̀ fẹ́ fi kún nǹkan tá a mọ̀ mọ́, ọjọ́ yẹn ni ẹni yẹn ó ti kú díẹ̀díẹ̀.
Onítọ̀hún tí ń kú díẹ̀díẹ̀.
Ìmọ̀ ò pé pín sí pé à ń wá níbí kan.
Níbi kan.
Ọmọdé kan lè sọ̀rọ̀ ńsìn. Ah! Ìmọ̀ lè wà lẹ́nu ẹ̀. Kò síbi tí a ti lè gbé ìmọ̀ jáde. Ó dà wípé nǹkan tó máa ń jẹ́ kí èèyàn lè kọ́ nǹkan sí, òun ni kí èèyàn ní a humble spirit. Ẹ̀mí tó nírẹ̀lẹ̀ láti kọ́ nǹkan tuntun.
Ọkàn tó nírẹ̀lẹ̀.
Ojoojúmọ́ nǹkan tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ kọ́ lórí íńtánẹ́ẹ̀tì nísinsìnyí, ó ti obsolete, as in, ó ti wà outdated.
Bẹ́ẹ̀ni, ó ti wà outdated.
Ìyẹn ti lọ.
Another new information tún ti bọ́ síta.
Sọ pé ó ti lọ.
Nísìnyí everybody á ń pariwo ChatGPT, ChatGPT. AI, AI. Àti tẹ́lẹ̀ a wà ní, à ń sọ̀rọ̀ pé ẹ kàn máa wo search engines.
Bẹ́ẹ̀ni.
Ìsìn AI, gbogbo nǹkan, ẹ mọ̀ tí AI tiẹ̀ tí wá ń ṣe tó tún pa, tó jọ ńlá ńlá. Gbogbo knowledge tí gbogbo èèyàn mọ̀ pátápátá ló wá kó jọ, tó wá sọ di odindi.
Sára tí ẹnìkan.
Ṣé a ní Wikipedia tẹ́lẹ̀? A ní Google search, a ní another level of revolution tún ti ń ṣẹlẹ̀ nílé ayé tá a wà. Èèyàn kan wá jókòó á sọ pé, ah, nǹkan kékeré kan tí mo mọ̀, tí mummy mi ti sọ fún mi àbí tí bàbá mi sọ fún mi, òun ni mo jókòó tí.
Ìyẹn ni mo fẹ́ jókòó tì.
Ó ti lọ,
Ó ti
Ó ti lọ.
tuntun ti jáde.
kú. Wọ́n tí gbóǹtàn sí.
So if you want to keep being relevant, ẹni tó bá fẹ́ yẹ pé o fẹ́ wà global, then you need to be vast.
Fẹ́ wà updated.
Yes. Mo fẹ́ kí orúkọ mi máa tàn kárí ayé. Apart from the fact that Ọlọ́run máa ń gbéyàn dìde, but ó fẹ́ wà relevant sí nations, you need knowledge.
Knowledge.
Bíbélì ló sọ pé get wisdom in all thy getting, get understanding. Kò ní pé kó kàn jókòó pé kó mọ nǹkan kékeré.
Understanding. Jókòó tẹ́tẹ́rẹ́tẹ́.
Mọ̀ dáadáa, dáadáa.
Púpọ̀.
Mọ̀ kó pọ̀.
Máa wá ìmọ̀ kiri.
Kó wá di igi àràbà táwọn èèyàn ń jókòó sábẹ́.
Àràbà tó máa pẹ̀ka.
Bó ṣe rí nìyẹn.
Táwọn èèyàn gan máa tún máa bu omi ọgbọ́n mu lábẹ́.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun ìyá wa, gbogbo èèyàn ará ilé tá à ń sọ náà ni pé ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá, ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ń strive fún knowledge. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rajó ká tó wá kàn lọ agbami ètò ní pẹrẹu?
Ah, orin kan tí mo máa ń sábà kọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni àwọn orin Apex Choir. Ẹ má bínú o, máa lọ sí Ebenezer, ibi tí Olúwa ràn wá lọ́wọ́ dé.
Okay.
Ebenezer wá rèé o, ibi tẹ́ ràn wá lọ́wọ́ dé.
Ká máa jó,
Ká máa jó, ká yọ̀, ká fò. Ó dáa, ìyá wa ní ká lọ wo Ebenezer Láti ọwọ́ Apex Choir, ká fi fẹsẹ̀ rajó ńlé. Inú rántí mi ò mọ̀ dùn pé wọ́n ti gbórin ìdè o.
Àbí
Ó dáa, ká fi fẹsẹ̀ rajó, tá a bá padà dé ká wá tẹ̀síwájú náà tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Ee, ó ga jù lórí ètò lóore ní. Èmi gan ti bẹ̀rẹ̀ sí ní fìlì ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ọlá náà rèé, Ayọ̀ náà wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ ti mọ̀ pé Ọlá àtayọ̀ àti dùnnú torí àti ti pé mẹ́ta.
Bẹ́ẹ̀ ni o.
Náà ló jọ wà lórí ètò pẹ̀lú yín lénìí. Ẹ wàá ṣe kí ni? Ẹ gbádùn ara yín dọ́ba. Ẹ máa tẹ̀lé wa bọ̀ nítorí pé ẹni tó bá ba lọ báyìí, ìyẹn ló bá kú. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé o.
Rọra mà.
Ẹ ṣé, àdúpẹ́.
Àwọn ará ilé tí ń wojú yín látàárọ̀, wọ́n ṣà ń wò pé ta ni ẹlẹ́jẹ̀ tútù yìí. Bẹ́ẹ̀ mo sì sọ fún wọn pé ẹlẹ́jẹ̀ tútù, ẹ̀jẹ̀ tútù ni o. Ṣùgbọ́n ilé ti kún o. Ah, ẹ dákun, bá mi wà nínú ilé agodo.
Aya bàbá.
Sister mi, ẹ bá wa ṣàfihàn ara yín fún àwọn ará ilé.
Ah, okay. Orúkọ mi ni Tèmilolúwa Adéṣínà, àbí aya Adéṣínà, ẹ jẹ́ á put ẹ̀ bẹ́ẹ̀, Dr. Tèmilolúwa Adéṣínà.
Ọ̀pọ̀ Dr. Tèmilolúwa aya Adéṣínà ní
Àjànàkú.
Ah.
Àjànàkú mi gbó.
Kọjá mo rí nǹkan fìrí.
Inú bá mi ò mọ̀ dùn.
Tá a bá rírin ká sọ pa rírin.
Mo ṣe ní. Ah, tẹ́ bá ti rí àwọn bàbá tó ti fọmọ púpọ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn náà rán ọmọ yẹn nílé ìwé gíga, tí wọ́n wà nírú sit interview tí sister mi wà báyìí lẹ́nu.
Yóò dárúkọ.
Kí wọ́n sọ pé orúkọ mi ni Tèmilolúwa aya Adéṣínà, bàbá yẹn á dẹ̀ jókòó, á dẹ̀ ní àgà, mo dẹ̀ náwó lọ́mọ yìí lórí o.
Ládùúgbò owó tí mo léwọ ọmọ yìí lórí.
Orúkọ mi ò tiẹ̀ wá jẹ jáde.
Wá yọ rárá, kò appear.
Ṣùgbọ́n bí mo ṣe wá sọ pé ní yẹn, tó ṣe ní àjà tó bá bá mi wò wọ́n á ní
Káre! Ọmọ mi nìyẹn.
Ẹ bá gbé fún un. Èmi ni mo bí ọmọ yẹn.
Ọmọ mi nìyẹn. That's my daughter.
Wọ́n á pe neighbor. Ṣé o ti ṣí tẹlifíṣàn ẹ̀ sí Kaftan TV?
Tèmilolúwa wà ń bẹ̀ náà. Ó wà lórí set yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé o, àdúpẹ́.
Ẹ rọra mà. Ẹ bá ṣe àfihàn gbogbo iṣẹ́ tẹ́ máa ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Well, èmi ni, ẹ gbà mí láyè kí n sọ òyìnbó díẹ̀. Lead learning officer ní Readland Global. Mo tún jẹ́ Lead, lead, L E as in Oh, ìkíní nínú àwọn instructors, yes, ní Readland Global.
Read learning officer. Lead náà mo pè. Lead learning officer.
Èmi tún ni mo jẹ́ ẹni tó máa ń kọ̀wé, freelancer fún àwọn publishing firms. Gbogbo àwọn ìwé tó ń àwọn companies tẹ́ pé wọ́n ṣe náà máa ń kọ ìwé jáde fún àwọn èèyàn. Mo jẹ́ freelance writer. Kí ni mo tún máa ń ṣe? Well, everything tó jẹ́ nípa education lákòótán pátápátá ni
Lákòótán.
Gbẹ̀lẹ̀ kó papọ̀.
Yes.
Tó bá ṣáà ti ní ṣe pẹ̀lú ìwé ṣá,
Readland náà mọ
Ìwé ẹ̀kọ́.
ìwé àti education.
àti tech àti technology education pátápátá. Irú ìyẹn tí mo ṣe.
Ó dẹ̀ má bínú, oyè wo lẹ gbà nílé ìwé gíga, as in ìwé wo lẹ kà, course wo lẹ read?
Oh, I studied agric economics
Agric econs.
At Ladoke Akintola University. I have an MBA from IFC, International Finance Corporation, a sister of the World Bank. What else?
Yóò náà tẹ̀ tó.
Àbí kí lẹ tún fẹ́ sọ báyìí?
Díẹ̀ tó nù kọ́ Díẹ̀ tí tó náà nù.
I have so many certifications. Kí tún ló tún kù?
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí tí mo tiẹ̀ ṣe béèrè ni pé nígbà tí mo rí pé ọ̀rọ̀ ìwé eré, mo rò pé sọ pé mo lọ ka, mo ti ka teacher education, Mo ti ṣe professor doctorate kíní kan, mo ti ṣe kíní kan.
Kíní education.
I have a PGD in education.
Òun ló jẹ́ kí n bè.
Mo ní PG, yes, mo ní PGD in education.
Okay, ṣe PGD In education.
Yes.
That's good.
I'm working on several other courses as well.
Other ni àwa àti yín la jọ wà.
As In view.
Àtàwọn ará ilé.
Àtàwọn kámẹ́rà yìí.
Oh, okay.
Àwa, èmi, ẹ̀yin àti àwọn ará ilé.
Okay.
Ó dà, tí ẹ ti wà nídìí, tẹ́ ti jẹ́ lead land,
Learning.
Ní ilé-iṣẹ́ Midland, ṣé mid ni?
Readland Global. Read.
Readland Global.
R-E-A-D. Read.
Kàkàwé.
Readland Global.
Global.
Àtìgbà wo lẹ ti jẹ́ lead learning
Learning officer yìí? Well, mo parí NYSC ní ọdún 2004.
Péré. Àbẹ́ àná.
Ogún ọdún sẹ́yìn lẹ mọ̀ ń sọ.
Nígbà yẹn lọ́hùn, nígbà yẹn lọ́hùn, mo sọ pé iṣẹ́ banking ló wù mí.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni.
Ah!
La ṣe máa ń lé kiri nìyẹn.
Èmi tẹ́ pé láti ṣẹ̀ṣẹ̀ kọ, ayé mi.
Ẹ sì jọ wọ́n náà. Ah, ẹ jọ wọ́n.
Principal ni ìyá mi. So ọmọ kò sọ ọmọ teacher tí ò ní kàwé. Mo fẹ́ banker. Ibi tí mo dẹ̀ fẹ́ ti gbé tèmi dé, àti ìgbà tí mo ti wà university mo ti ń ka biography èmi ni Ọ̀túnba Ṣùbọ́mi Balógun, ìwé yẹn tóbi báyìí. Mo ti ń ka ìwé Jim Ovia, bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ banking. Ní gbogbo orí mi, the reason tí mo ṣe lọ ka economics ni pé èmi náà á ṣiṣẹ́ ní bank, màá dẹ̀ dá bank sílẹ̀. Mo jẹ́ ẹni tó jẹ́ pé mo máa ń ní ambition tó ga báyìí.
Dream ńlá ni.
Gbogbo ìgbà lórí mi máa ń ṣiṣẹ́ bí ago, báyìí ni mo ṣe máa jẹ́ láyé mi. So mo ti ní bí mo ṣe fẹ́ káyé mi ṣe lọ. Ṣùgbọ́n ìgbà tí mo wà ní 400 level, mo lá àlá kan. Àlá yẹn gan kò yé mi. Mo lá àlá pé a rí mi lórí ààtàn. Mo wá rí àwọn ọmọ tó wà níbẹ̀, àwọn ọmọ yẹn ń ké, èyí tó láṣọ tó dọ̀tí, láṣọ ẹ ti ya. Àwọn ọmọ yẹn wá ń dì mí mú. Ah, èyí tí mo bá lè ràn lọ́wọ́, mo bá nu mú, mo bá, mo ń wá oúnjẹ fún wọn. Ṣùgbọ́n ìgbà tó yá, iye mi wá sọ pé orí ààtàn ló wà. Mo wo sọ́ mi rí èèyàn kankan ńbẹ̀. Pé kí ni mò ń ṣe lórí bíbà yìí? Mo wá bẹ̀rẹ̀ sí rìn kúrò lórí ààtàn bẹ́ẹ̀ pé mò ń sálọ fún wọn. Mo wá bẹ̀rẹ̀ sí ń sáré bọ̀. Bí mo ṣe ń sáré, àwọn ọmọ yẹn sáré tẹ̀lé mi. Ìgbà tó wá yá, mi lè ka àwọn ọmọ, àwọn ọmọ kan wá láti gbogbo ibi around ààtàn yẹn.
Front, right, left and center.
Àwọn ọmọ wá pọ̀. They were more than a million, mi lè ka wọ́n. Mo wá bẹ̀rẹ̀ sí ń gbọ́, "Help, help, help us." Mo wá lajú lójú àlá, but kò yé mi. Mi ò mọ̀ túmọ̀ àlá yìí. So, I had a 2:1 jáde ní school. Kò sẹ́ni tó interpret àlá yìí fún mi.
Àwọn igi ìwé nù.
Pé lágbára Ọlọ́run o, màá ríṣẹ́ bank. Kò sẹ́ni tí ò ríṣẹ́ bank. Even àwọn tó ní 2:2, wọ́n ríṣẹ́ bank. A jọ máa jọ ṣe test ni.
Àwọn ní third class gan ò gbẹ́yìn.
Wọ́n máa sọ fún mi pé
Tó bá ti mọ èèyàn kan mọ́ méjì.
Àwa tí ẹ mọ̀ èèyàn, but kò ever ṣẹlẹ̀, kò ever ṣe ṣe. Àwọn èèyàn máa sọ fún màmá mi pé, "Ẹ wò, ọmọ yín ò fill form ẹ̀ dáadáa, òun là ń wò yìí. Ẹ ní kó lọ ṣí portal kó tún ṣí." Portal ì ṣí mọ́ fún mi o. Ah! Ìgbà tó wá di bí ọdún kan tí mo ti marry, tí mo sì ń wáṣẹ́, ọkọ mi wá sọ fún mi pé, Ọlọ́run sọ fún mi pé, Ọlọ́run sọ fún òun pé iṣẹ́ ẹ ò sí ní bank.
Ọlọ́run lágbára.
Pé gbogbo ibi tó ń wojú kiri, tó ń wo fòtòfòtò kiri yẹn, pé ó ti rán ẹ níṣẹ́ kan láti ṣe. Lọ wá iṣẹ́. Ó dẹ̀ mọ̀ o, òun sá fún ni. Èmi dẹ̀ mọ̀ pé ìyá mi tó ṣiṣẹ́ teacher, a máa ń ta sí wọn nílé pé, Volkswagen lẹ́gùn.
Ah, ṣé ẹ rọ́
Pé kò sí owó ń di iṣẹ́ kiri, pé daddy ló máa ń fund gbogbo ẹ̀. Àmọ́ yẹn, my daddy, bàbá mi náà, agri-economics daddy mi study, and he worked with big trans investment company. So gbogbo ẹ̀ ni mo mọ̀. So mi part yìí iṣẹ́, mi ò fẹ́ rìn ní part yẹn. Ṣùgbọ́n ìgbà tó wá yá, mo tẹ̀lé ọ̀rẹ́ mi kan tó ń gbé nílé yẹn pé school kan wà tó ń fẹ́ lọ ṣe exam. Èmi wá wò pé, ah, ọmọ mi ni mo bí yìí, ó ti pé 1 year and 6 months. Jẹ́ ń tẹ̀lé ẹ lọ, bóyá school yẹn á da fún ọmọ tèmi. Ìgbà tá a dé bẹ̀, ọ̀rẹ́ mi ṣe exam, ó fail. Mo wá ní, "Ìwọ ń fail exam primary school?" Ìyẹn wá, secretary wa ní, "Ṣé and sister, you will see." Mo ní, "I will do it, don't worry." Mo jókòó, mo pass. Sister yẹn wá ní, "Secretary, ṣé a máa ṣiṣẹ́ níbí báyìí?" Mo ní èmi ò ṣiṣẹ́ ńbẹ̀ o. Bá ṣe jọ kúrò ńbẹ̀ nìyẹn. Ìgbà tí mo wá dúró sílé fún bí 6 more months tí ibi kọ́kọ́ ò ṣí, mo wá lọ bá wọn padà pé anything, mo ready
Mo ti dé.
Ẹ bá ti wà, Mo fẹ́ ṣe báyìí.
àti ṣe. Wọ́n wá ní kò sáyè mọ́ pé àwọn á pè mí tí vacancy bá wà.
Sọ hun tẹ́lẹ̀, mo ti sọ hun.
Táyè bá ti
But mi ò jókòó sílé mọ́ o. Mo wá lọ sí school kan ládùúgbò Agége ńbẹ̀ yẹn. Wọ́n ṣe gbà mí nìyẹn. In fact, owó tí mò ń gbà,
Ẹ̀yin tán ti ń dóde.
owó tí mo gbà wà ridiculous, 18,000 náà fi bẹ̀rẹ̀ fún mi, èmi graduate 2:1. But torí pé ilé ti sú mi, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run mọ̀ pé àyànmọ́ mi nìyẹn, mo kàn ń sá fún ni. Bí mo ṣe bẹ̀rẹ̀ teaching nìyẹn. Kò dẹ̀ pé 3 months ní school yẹn pè mí pé àwọn ti ready o, kí n máa bọ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí, mo tún lọ school yẹn. Bí mo ṣe lọ from one school, màá ti teach tó ní bí bóyá four or five schools. Ibẹ̀ ni mo ti ní PGDE education. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí further other courses. À ń ṣe Cambridge kan, à ń lọ lóyìnbó ṣe àwọn different things. Ibẹ̀ ni mo ti ṣe courses, certifications in education. Láti ibẹ̀, ìgbà tó wá yá, mo wá gbọ́ ohùn yẹn. Ohùn tó sọ fún mi pé kí n get used to the system nígbà tí mo lálàá àwọn ọmọ tí mo ń sá fún wọn. Ohùn yẹn sọ pé you will always be in this system. Kò yé mi, mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Ọkọ mi sọ fún mi pé Ọlọ́run sọ fún pé
Bí ló máa kú sí.
Máa di Mario
Ọlọ́run sọ fún òun pé nǹkan kan wà tóun ti gbélé mi lọ́wọ́, pé àsìkò ti tó kí n wá lọ bẹ̀rẹ̀. Mo lé ẹ tún ti dé nìyẹn. Ah, ẹ̀ ń yé sọ nǹkan pé kinní kan pé àní mi ò fẹ́ ṣiṣẹ́ ìtẹ́lẹ̀ o, mo tún wá ṣiṣẹ́ ẹ̀ tún ní kí n tún kúrò díẹ̀. So kò yé mi.
Nígbà tó ti ń dùn.
Ó ti ń dùn o, ó ti ń dodindi, mo ti ń di bí assistant head, Key stage one, gbogbo ẹ̀.
Head teacher.
Gbogbo ẹ̀ ti ń lọ dáadáa. Mo ti ń lọ sí higher schools, wọ́n ti ń san more than 100K fún mi. So ah, ó ti ń dùn. Ìyá mi gan ògbà tó lè ní teaching principal tó fi retire.
Bẹ́ẹ̀ni, tó fi retire.
So Ìgbà tó wá yá ni wọ́n sọ pé, ah, wọ́n sọ pé Ọlọ́run sọ pé tó o bá ṣe kinní yẹn, pé òun máa gbé fẹ́ lómi.
Ìyá oníyà.
Ah, kò wá yé mi mọ́. Ìyá kan wá wá sí school, parent ọmọ mi ni. Ó ní, ó wá sọ fún mi, ó ní òun ò mọ̀ ní tó ń ṣe ń sọ ilé fún mi, torí wọn kì í bá mi sọ irú ọ̀rọ̀ yẹn. Ó ní èèyàn kan wà tọ́lọ́run gbéṣẹ́ kan fún lọ́wọ́. Ó ní ó sọ fọ́lọ́run pé kó jọ kó phone time, pé òun fẹ́ retire, òun gbọ́dọ̀ plan. Pé ìgbà tó wá yá after one year, ó sọ pé Ọlọ́run òun ti ready. Ọlọ́run á ní okay, ó ti ready. Ṣé bó mọ bí tí mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé o ti máa ti ṣe? Ọlọ́run ní lọ síbẹ̀. Ṣé bó mọ orúkọ nǹkan tí mo fún ẹ? Ó lóyún ẹ, ó wá lọ síbẹ̀. Ó ní níbi tó òun tó lọ yẹn, wọ́n ní ó rí building yẹn. Ọlọ́run ní kó wòkè, orúkọ building yẹn wà lórí ẹ̀. Ọlọ́run ní wo iwájú building yẹn, àwọn èèyàn wá ń troop out of the place. Ọlọ́run wá sọ fún un pé Assignment tí n bá fún ẹ kò kí ń dúró de anybody.
Wọ́n ti gbé fẹ́ lòmí.
Ọjọ́ yẹn, èmi ti mú resignation letter lọ sí school ní Monday, Tuesday, Wednesday. Ọjọ́ yẹn ni mo submit letter mi.
Ẹ̀yin sì ń dódo, ẹ sì ń dúró the right time.
At the right time. Nítorí pé kí ni, ọkọ mi lọ wà ní advertising, ọkọ mi ti fi advertising sílẹ̀. Ọlọ́run náà ló sọ pé kó fi advertising sílẹ̀. Èmi wá tún fẹ́ fi teaching lẹ̀, ọmọ mẹ́ta la ní. Báwo la ṣe máa tọ́jú ọmọ mẹ́ta? Ọjọ́ yìí, pẹ̀lú ọkàn ìgbàgbọ́ ni mo fi iṣẹ́ yẹn sílẹ̀.
Èèyàn ń wojú Ọlọ́run wọkàn.
Àwa bẹ̀rẹ̀ Readland nínú sitting room wa. Mi ò gba salary mọ́. Àwọn ọmọ tí mo rí ní orí àtàn, àwọn ọmọ tẹ́ pé tí máa kọ́ ọmọ lọ school, àwọn ọmọ tí ò lọ sí school ni mo gbọ́ tí ẹ̀mí yẹn ní kó wọn jọ, wá bẹ̀rẹ̀ sí ń kàwé fún wọn. Mo ní Ọlọ́run, kí ni kí n ṣe? Ó ní rárá o. Ó ní kòwé tí o ti gbà ní gbogbo school tó ti lọ, àwọn ìwé tó ní, ìwé birthday party, party pack, kó wọn jọ. Mi ò ra ìwé kankan o. Àwọn ìwé tó wà nílé, àwọn ìwé àwọn ọmọ mi tó ti gbà ní school, òun la kó jọ. Àwọn ọmọ bíi 46 la bẹ̀rẹ̀ pẹ̀lú lọ́jọ́ inú sitting room wa. Àwa kó gbogbo settee jáde.
Ẹ lọ kó wọn lórí.
A lọ bá àwọn ìyá wọn, ah, a fẹ́ máa kàwé ní ilé kan bí báyìí o. Ṣé ọmọ yín, ẹ lè fẹ́ ọmọ yín lẹ̀ fún wa?
Adùn ṣe bí ń tọ́lọ́run lọ́wọ́ sí.
A fẹ́ kàwé ní bíbáyìí o. Ṣé ẹ lè fọmọ yín lẹ̀ fún wa?
Kọ́mọ lẹ̀ lọ sílé èèyàn kan.
Àwọn ọmọ estate wa, a ní ju bóyá bí ilé 10 nù bẹ̀. Mo dẹ̀ sọ fún àwọn ìyá yẹn, mo lọ sí each house. A fẹ́ máa kàwé nígbà lọ́jọ́ Saturday. Ṣáwọn ọmọ yín lè wá? Àwọn dẹ̀ fọmọ wọn sílẹ̀. Àwọn ọmọ ìgbèríko, àwọn ọmọ tí mi mọ̀ rí, àwọn ọmọ onírú, oníyọ̀, alátẹ.
Aláta.
Àwa kó gbogbo chair sitting room sínú yàrá. Àwa wá chair kéékèèké kéékèèké, àwa kó lẹ̀. Àwa bẹ̀rẹ̀ pẹ̀lú 46 of them lọ́jọ́ yẹn. Àwa àwọn àǹtí tó wà yunifásítì tó ń ṣiṣẹ́ kankan, àwọn ìyá kan náà wà, wọ́n wá bẹ̀rẹ̀ sí a kó àwọn ọmọ yẹn sí groups age, àwọn ọmọ 7, àwọn ọmọ bóyá 8 years old, àwọn ọmọ bíi 10. Àwa bẹ̀rẹ̀ sí ń kàwé fún wọn.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ yẹn.
Ìyá wa, ẹ jáde òkè lọ́hùn náà. Ẹ̀kẹ́ tí ẹ sinmi láti ìgbà tá a ti dé láti ń lọ yín fún. Báwo ni bó ṣe pa, ọ̀bẹ ṣe bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé kẹ́ fi sinmi fún ìṣẹ́jú 2?
Ah, mo like orin Tọ́pẹ́ Àlàbí. Mo máa ń like àwọn orin Tọ́pẹ́ Àlàbí.
Èwo nínú wọn?
Ẹni tí ò rí mi kò rí nǹkan kan.
Àmì kọ́ nìyẹn.
Àmì, àmì ni àmì.
Ó dáa, àlejò wa ní ká lọ wo àmì láti ọwọ́ àǹtí Tọ́pẹ́ Àlàbí ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ìyá wa ṣe wà ń kalẹ̀, wọ́n wà digbí, wọ́n ṣẹ̀ máa mú ẹnu lé ọ̀rọ̀ fún wa. A sì máa sọ̀rọ̀ tó pọ̀, a sì máa sọ̀rọ̀ tó pọ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò lẹ́ni à ń kọ́ ẹ̀kọ́ láti ọ̀dọ̀ àlejò wa.
Màmá wa, Tèmi
Lolúwa.
Tèmilolúwa Adéṣínà.
aya Adéṣínà. Ọmọ Àjànàkú tí kì í yàrá.
Ọmọ
Tí kì í yàrá rárá. Ọmọ tí erin bá ti Bẹ́ẹ̀.
Àjànàkú kọjá mo rí nǹkan fèrè. Bẹ́ẹ̀ni, bàbá rírin kákúpa rírin. Bàbá rí erin Tèmilolúwa kákúpa rírin.
Ẹ ṣé o, orí daddy mi á máa wú, àbí mummy mi á máa wú bí tán bá wà.
Bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni. Ah, bí nǹkan bá ṣe rí kéèyàn sọ, àbí?
Wọ́n á ní làlá ni. Bẹ́ẹ̀ ni.
Ìyá wa, à ń sọ̀rọ̀ lọ nípa ẹni ẹ máa ń kọ̀wé. Kí lẹ tún ṣe bára yín nídìí à ń kọ̀wé?
Okay, so mo believe pé ẹ̀bùn tí Ọlọ́run yọ̀ǹda fún mi látọ̀run ni ìwé kíkọ. Ó máa ń wá without any stress. Bí Ọlọ́run ṣe sọ nínú Bíbélì pé ẹni tó ní talent kan, ẹyọ kan, Olúwa fún ní méjì, á double ẹ̀, ẹni tá ní márùn-ún, wọ́n double ẹ̀ fún.
Talent ẹyọ kan. Bẹ́ẹ̀ni.
Èyí tó wá nìkan tó lọ
Fún mẹ́wàá.
Rí mọ́lẹ̀.
rí mọ́lẹ̀.
Mọ́lẹ̀.
So gbogbo ìgbà tí mò ń kọ́, tí mò ń teach yẹn, the only thing tí mo pé mi ò ráyè láti ṣe ni kí n máa kọ̀wé.
Kí n máa kọ̀wé.
Mo rántí pé mo máa kọ àwọn kan gbà yẹn, màá fi hàn head teacher mi ṣó dáa. Mi ò ráyè láti ṣe full time. Mo believe pé ó wà lára ìdí tọ́lọ́run ṣe mú mi kúrò ní gbogbo five, in fact 9 to, it wasn't 9 o, màá ti kúrò láti 6 a.m., màá
Ibi iṣẹ́ bójú jí mi.
Bẹ́ẹ̀ni.
dé bí 6 p.m. lálẹ́. So it was bẹ́ẹ̀ ni.
Ẹ tún bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ tíṣà dẹ̀kẹ̀rẹ̀ kò ń tán sílé ìwé.
Kò easy o, kò tán o.
Kò tán.
Ó máa ń gbéra
A máa bẹ́ẹ̀ ni,
Ṣé iṣẹ́ tó máa kọ́ ọmọ
máa gbé délé ni.
bẹ́ẹ̀ ni, pátápátá.
lọ́jọ́ kejì ṣé ò tún ní ṣìwò ni?
Àwọn British schools dey worse. Ṣé ẹ ṣì ẹ ń sọ àwọn government schools? When you get to higher cadre, you will know that ó dàbí iṣẹ́ banking ni. Yes, you won't have time for it. Ẹ ní ní time fún kankan rárá.
Eh?
So bó ṣe rí nìyẹn. So ìgbà yẹn ni ara mi wá sílé. Ní gbogbo ẹ mọ̀ tán wá sọ pé revelation wa bẹ̀rẹ̀ sí ń wá. Mo wá sọ fúnra mi pé tí Ọlọ́run bá rán mi sí educational sector, a máa kọ́ ọmọ.
Ìṣípayá wá bẹ̀rẹ̀ sí ní wá.
Mo fẹ́ jẹ́ solution sí problem tó wà níbẹ̀. So ìwé tó kọ́kọ́ wá ní anti-bullying. Pé wọ́n ń bully ọmọ. Nígbà yẹn wọ́n máa ń bully àwọn ọmọ gan tó bá parí SSC. Ẹ̀rí tán náà ń fa aṣọ àwọn girls ya.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni pé oríṣiríṣi ń ṣẹlẹ̀ ní school. Ìyẹn ni Ọlọ́run kọ́kọ́ fún mi ní ìṣípayá pé kí n kọ̀wé kan. Mi ì kọ́ fúnra mi ò, mo kọ́ fún publishing firm kan ni. Mo wá kọ Bantu the Big Bad Bully. Bí ọmọ kan tó ṣe ń jẹ́ terror ní school. Tí gbogbo àwọn ọmọ yẹn, àwọn ìwé tí mo bá dẹ̀ ń kọ, ó máa ń fún ọmọ lágbára ni pé o lè solve problem tó wà ní community yẹn. Báwọn ọmọ yẹn ṣe kóra wọn jọ. Àwọn teacher ò lè solve problem torí ọmọ yẹn gan ti di terror sí wọn. Bí àwọn ọmọ yẹn ṣe kóra wọn jọ tán wá jẹ́ solution sí problem fúnra ra wọn.
Fúnra ra wọn.
Títí tí ọmọ yẹn gan wá fi ń bẹ̀, bully yẹn wá ń bẹ̀bẹ̀ pé "I will not do it again." Inú àwọn ọmọ yẹn wá, torí àwọn ọmọ yẹn ò lè lọ school mọ́ nígbà tí wọ́n ń bully wọn. Báwọn ṣe wá jẹ́ solution sí problem ara wọn ní community yẹn. Èmi ò dẹ̀ mọ̀ pé ìwé yìí, mi ò mọ̀ pé wọ́n showcase ẹ̀ ní London àti Paris. Èmi mọ̀ pé ó wà ní publishing house ni.
Wow.
Àṣé wọ́n ti kówé lọ sí ilẹ̀ òkè òkun. Ọjọ́ yẹn mo kàn wá lẹ́yìn táwọn ọmọ ti ń tó bí i 47, 80. Kódà nínú sitting room yìí, àwọn ọmọ tó wà autistic tí ò lè kàwé, ìwé nìkan la kà fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń kàwé. Torí mo get call kan lọ́jọ́ kan látọ̀dọ̀ teacher school kan ni pé ọmọ yìí ò kàwé láti gbogbo nursery school, kò kàwé dé primary two. A máa ń jẹ́ kó jókòó sẹ́yìn class ni. Ó kàn déédéé gbàwé lọ́wọ́ mi pé "Can I read?" ni. Pé kí ni mo ṣe fún? Ìgbà yẹn ni mo ti mọ̀ pé kíní solution wà ń díẹ̀. So there was a lot that was
Iṣẹ́ ìránṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
happening. Àwa bó tí wàá tún gba call lọ́dọ̀ PA Her Excellency Mr. Olúdọlápọ̀ Ọ̀ṣínbàjò pé "Are you Temilolu Adesina?" Mo ní yes. Wọ́n ní she saw your books in London and Paris as one of the best content books in Africa.
Wow.
She wants to start a bookshelf project in communities. She would like you to come to Aso Rock to be part of the meeting and to be a part of the bookshelf project.
Wow. Aṣọ la gbé jókòó ìbáyìí.
Yẹn tóbi o. Ó loud.
But ṣe rí ìgbà tí mo kọ́kọ́ gba call yẹn, I am Mrs. Bẹ́ẹ̀ kí n má máa sọ orúkọ yìí. She mentioned her name, the PA. Pé I am so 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 so. I'm calling you on behalf of Her Excellency. Mo sọ fọ́kọ mi, mo pa.
Ẹni wọ́n dé o, scam.
Mo ní scam. Mo pa phone. Mo wá, wọ́n tún pè padà. Mo ní ah ah, ọkọ mi, ṣé wọ́n máa tún ti ń pè? Ó yá gbé, gbé, fi sí speaker.
Gbé. Wọ́n bá ti sọ pé ká kọ́kọ́ kó 3,000 wá, a máa mọ̀.
Wọ́n wá ní, ṣebí ṣebí you are so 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 so.
Bẹ́ẹ̀ni.
Mo ní ẹ, ah, your name, she saw your book.
Ah ah.
That wọ́n tún sọ̀rọ̀ ambassador kan sí Gabon, sí one of these big countries. They exhibited your book in that fair. She saw it there. That woman, go and ask her. She knows you. She says you gather children in your sitting room. She says you have been doing this.
Hey, kábíyèsí Ọlọ́run.
Mi ì dẹ̀ mẹ́ni through Instagram nìkan náà ni mo ti mẹ́ni. Mi ì mọ̀ sójú mi ò rí rí.
Wow.
Mi ò kúrò ní Agége environs tá a wà yìí.
Pé so don't worry, we will send you letters, send us your profile, send us everything about the organization. Mail back to back. And eré la kọ́kọ́ rò pé àfìgbà tó bẹ̀rẹ̀ sí send mail, this is the meeting plan. Bí Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan tó ju agbára wa lọ nìyẹn.
Ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀.
Salary Kí ló jẹ́ salary lẹ́gbẹ̀ẹ́ gbogbo ilé yìí?
Ẹ jẹ́ sáré béèrè béèrè yẹn, má bínú, ẹ ṣì máa máa sọ̀rọ̀ yín lọ, mi ìfẹ́ gbàgbé. Ṣó wá ní age kan tọmọ lè wà tí reading kìíní yẹn tí ò ní lè ṣiṣẹ́ fún dáadáa mọ́?
Ẹ ṣe rí, ńgbà míì ọ̀rọ̀ máa ń dàbí ọ̀rọ̀ ẹja kíká. Tí ẹ bá tètè bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ, mo máa ń rí several parents tó máa ń bí one questions, "Ah, ọmọ mi ò like ìwé." Wọ́n class wo lọmọ yín? Wọ́n wà secondary school. Ó ti di ẹja kíkà.
Ó ti pé age wo?
You have to start early, 2, 3 years. In fact, wọ́n ń bímọ báyìí sìn, àwọn òyìnbó ń kàwé fọ́mọ. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ yìí ló máa gravitate towards ìwé yìí sì phone àwọn òbí ń gbọ́ fọ́mọ. And you shouldn't give a child a phone or even a gaming till they are 2 or 3, because it opens up the learning cells of the child. Bí mo ṣe ń sọ tàwọn ọmọ mi lọ, what of the things I have seen it do? Mo sọ fún yín pé ọmọ tó wà autistic, ó wà through ìwé nìkan ló bẹ̀rẹ̀ sí ṣe ló ṣe bẹ̀rẹ̀ sí ń kàwé. Àwọn ọmọ tiwa, what he did for them is àwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí ń win awards. Tá a bá mú wọn lọ fún competitions, wọ́n fẹ́ learn sí. So our children began to learn coding as little as the age of 9. Ọmọ mi tí mò ń sọ ń sìn, she's 14, ó ti win to six awards, not Nigerian awards, global awards. She started winning kékèké, ó kọ̀wé. Àwọn ọmọ tó ń kàwé ń kọ̀wé. The more they read, they write. The more they read, they speak. Ọmọ mi tí mò ń sọ yìí, at 9 she was a co-presenter on a radio show on radio. Week lásán, mo ti fi àwọn ọmọ tó bíi 12 sí one TV program, big show starting on TV. Àwọn ọmọ tó ń kàwé láwọn ọmọ yìí. That's what Readland now does. Bí àwọn ọmọ yìí ṣe ń kàwé sí, ó ń fún wọn ní how do I say, windows to express their God-given talents.
Á fún wọn ní ìgboyà.
Ìgboyà. Ẹ máa rí àwọn expressions yìí. Son wa, he wrote his own Super Brain Boy book at age 9. Our daughter wrote her own at there was a competition in my children, Nigeria of My Dreams competition. She wrote a book for that competition. She was one of the winners of the competition. From there ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní radio. She started presenting on radio. Tí ọmọ mi bá sọ̀rọ̀, ẹ rò pé presenter tó ti ń present for 10 years ló sọ̀rọ̀. She does spoken word.
Ọmọ tó yá bá bí ẹ, ọ̀yá náà ló máa jẹ.
Wọ́n ti invite ẹ̀ dáadáa rí Children's Day on a TV program for 3 years. Òun ló host ẹ̀.
Consecutively.
Consecutively. Opportunities.
A máa kàwé, a máa demonstrate.
Ẹ fún wa ní ọmọ 8 year old. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́, ẹ rò pé bẹ́ẹ̀ ni.
You are the
So opportunities àwa wá ṣe lọ́mọ kan tó lè ṣe lè ṣe lọ́mọ kan òun ló ṣe. She has, ó ti act nínú film méjì. Film ẹ̀yẹ kan, one of the films, ó win five global awards. Five, yes, they all have pages to verify all these things. Ó win five global awards and òun ni mo tún rí tó tún kọ̀wé ju àwọn méjèèjì lọ. She has written, you don't act, she has written more than two books every day.
Òun dẹ̀ ni how old?
She's 9 now, 9. Ó ti ń kọ̀wé láti 7, 6. You ẹ̀rẹ́ expressions yẹn tó tètè ń jáde nínú wọn.
Àwọn tó máa máa kọ
So,
movie fún wa nìyẹn ní kò pẹ́ kò pẹ́.
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ iwájú. Àwọn Fúnkẹ́ Adétìbá of their time ló máa jẹ́.
Ẹ tẹ́ bá dé Readland lẹ́nìí, ẹ rí so many children with talent, èyí tó ń kọ̀wé, èyí tó ń kọ screenplay, èyí tó ń kọ́ àwọn ọmọ mi bó ṣe ń act play. These are all the expressions.
Ẹ jẹ́ sáré béèrè ìbéèrè yìí, sister mi, àsìkò wa sì ti sáré, ìṣẹ́jú kan lẹ́ẹ̀fi dáhùn.
Okay.
Tí ọmọ bá ti dàgbà, tí ò ní education background, tó ti ń pé 13, tó ti ń pé 14, tó ti ń pé 15, kí lèèyàn ṣe lè work on reading kìíní ẹ̀?
Ṣẹ́rí, part of what we do, lára nǹkan tá à ń ṣe ní àwọn reading communities wa, a ní Readland Foundation nísìn, òun ló ń ràn àwọn ọmọ ìgbèrí. Ṣẹ́rí, ní àwọn ìgbèríko yẹn, rá àwọn ọmọ tí ò lọ school rí, 13, 14, àti rá àwọn ọmọ inú bọ́ọ̀sì rí tá a kó jáde nínú bọ́ọ̀sì, àti rá àwọn ọmọ tó wá library rí tí àwọn ọmọ yìí ń ké, 8 years old, 6 years old, 10 years old, wọn lọ school láyé wọn rí. Ìwé la fún wọn tán lè kà tán bú sẹ́kún, la mọ̀ pé àwọn ọmọ yìí, wọ́n dé wọn mọ́lé ni. Àwa realize pé màmá wọn náà lọ school, grandmother wọn náà lọ school. So cycle yẹn ò bá continue in life wọn. Kò sí nǹkan tí ẹ lè ṣe pẹ̀lú àwọn ọmọ yìí. Aláwọn ọmọ tẹ́ pé 13 years, 14 years, wọ́n ṣe ń kọ́ wọn láti kàwé. There's hope. Education liberates. Ó ń ṣíyàn lójú, ó ń gbéyàn ga ni.
Ẹ ní reading tẹ́yìn ṣe yìí, ẹni mò ń
A máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni, ibi tá a ti ń sound, ibi tá a ti ń kọ abd, a f g b.
Ibẹ̀ náà láti bẹ̀rẹ̀.
Yes, ibẹ̀ láti máa bẹ̀rẹ̀, ibẹ̀ láti máa bẹ̀rẹ̀. Ẹ rí àwọn náà, inú wọn á dùn nítorí pé wọ́n rí àwọn ẹgbẹ́ wọn tó mọ̀ ọ́ ṣe. Ìwúrí yẹn náà máa ń wà fún wọn pé àwọn náà fẹ́ lè kàwé by so so age. So what we, nǹkan tá a máa ń ṣe fún wọn ni pé a máa ń ṣe afternoon lessons. A máa ń pè ní business, mo ní business clinic, we call it the reading clinic. Saturday evenings nígbà míì, ọjọ́ Fridays or once during the week, a máa make sure pé àwọn different centers àwọn kọ́ àwọn ọmọ yẹn bó ṣe ṣe. Wọ́n pọ̀. Ẹ̀rọ àwọn ọmọ tó wà ní public schools gan tí wọ́n mọ̀, they are already 14, 15, wọn ò lè ka ìwé tí ọmọ 6-year old ń kà. We start from the beginning, ìbẹ̀rẹ̀ láti ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, yes.
Beginners class náà máa bọ́ sí.
A ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni Beginners ni. Ní ibi tá a dé dúró yìí, ọmọ ò bá pé 14, kó pé 15, kó pé 16, hope wà. Kò sí ọmọ tí a patì tí a lè bẹ̀rẹ̀ pẹ̀lú. Ó lè pẹ́ aláwọn 14 tí wọ́n yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kàwé, ẹ máa rí wọn tó ń gbé kúńpé máa kéékèèké, tó ń kọ̀rọ̀ kéékèèké.
But what of èyí tí ò bá ní retentive memory?
Memory. Ìwé náà la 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 fi ràn wọ́n lọ́wọ́.
Wọ́n ti sọ bẹ́ẹ̀. Ìwé.
Ọmọ wa ìkẹta, mo fẹ́ olúwa tán, ìwé la fi jẹ́ kó rántí. Teacher ẹ̀ sọ fún mi gbà yẹn, nígbà tó jẹ́ 3, ó ní kò mọ A to Z, òun nìkan ní class ló máa ń gbàgbé amọ́dùlẹ̀. Ìwé la fi kà ó. Àwọn àbúrò ẹ̀ kàwé, àwọn ẹ̀gbọ́n ẹ̀ kàwé fún, ọkọ mi náà kàwé fún. Within 2 months I got a report, ó ti ń ṣe dáadáa.
Tí ń ṣe dáadáa.
Títí ìgbà tó wá fi di nursery 2, òun ló gba best overall
Ìyá wa.
Bá tán, Òkúta táwọn ọmọlé kọ̀
student.
Kọ̀ sílẹ̀, ó ti
sílẹ̀ ní pàtàkì igunlé.
Ìwé la kà.
Ilé.
Kò sọ́mọ tó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n àwa náà ní iṣẹ́ tó pọ̀ láti ṣe.
Iṣẹ́ rẹpẹtẹ
Tí àwọn ò bá gbìyànjú láti ṣe àwọn ìgbìyànjú tí wọ́n gbìyànjú lórí ọmọ yẹn, ó ṣeé ṣe kí, because ó máa worst ni. Ọmọ tó ti pé 3 tí ó ti mọ̀, kó wá irú ọmọ yẹn kó ti wá pé 14 àbí 15, ẹ mọ̀ pé ọmọ sọ pé ó ti lọ ni.
Back to square one.
Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí ìyá wa sọ náà, even tọmọ náà bá tiẹ̀ ti wá pé 14, tó ti pé 15, hope ó wà based on ìgbìyànjú wa. Ìyá wa, ẹ ṣe àdúpẹ́. Tá a bá ní ká máa bá yín sọ̀rọ̀ látẹ̀ni títí dọ̀la, A ní sọ tán, a ní sọ tán, ṣùgbọ́n ẹ̀ ní sọ̀rọ̀ tán.
Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́.
Ọlọ́run á túbọ̀ máa fi ọgbọ́n kún ọgbọ́n fún yín, ìmọ̀ kún ìmọ̀ fún yín, ipá ò ní pín yín láṣẹ Ọlọ́run ọba. Ìbéèrè tó tẹ̀ wù mí kí n béèrè, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú ní foundation yìí, ṣe rí ìrànlọ́wọ́ láti ilé ìjọba ní? Ẹ mọ̀ sọ lọ́jọ́ mi tẹ̀ bá wá, ẹ mọ̀ sọ lọ́jọ́ mi tẹ̀ bá ẹ bá sọ social media handles yín fara alẹ́ àsìkò àti sáré.
So on Instagram you get us, ẹ rí wa ní Readland NG, Facebook Readland Nigeria, Twitter Readland Nigeria, and then ìwọ ló tún wà, gbogbo ẹ̀ náà ní Readland Expressions, Readland NG, Readland NG Instagram, Readland Nigeria on Twitter and Facebook. Ẹ lè wé mi náà, Temiloluwa.Adesina lórí Instagram àbí ní Facebook. A máa jẹ́ yín, Temiloluwa Adesina.
Ok, mo rò bẹ́ẹ̀ ní dot.
Ẹ Temiloluwa.Adesina á gbé jáde fún yín. Ẹ rí mi on LinkedIn, I am Temiloluwa Adesina as well.
Ẹ ṣeun, ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣé
Ẹ á máa rí yín bá lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìyá wa, àsìkò àti sáré àbọ̀ṣẹ́jú.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ dúró tì wá. Màmá wa, Aya Adésínà, ipa ò ní pín yín láṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan ni o.
Ọgbọ́n, ìmọ̀ àtòyé yóò máa tẹ̀síwájú ni. Èyí wá ní láti sọ fún gbogbo òbí pátápátá pé ẹ̀yin gangan lẹ nílò iṣẹ́ takuntakun láti ṣe lórí àwọn ọmọ wa. Kò sí ọmọ kankan tí ò lè ṣe rere, jẹ́ ẹ̀kọ́ kíkà ni, mímọ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé láti Readland Foundation. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ lè kàn sí mi lórí ẹ̀rọ alátagbà àti Instagram ti TikTok @ayọ̀ngbénu_alága. Ẹ dẹ̀ sì lè kàn sí wa lórí ti YouTube tiwa nílé iṣẹ́ @KaftanTVYorùbá. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ngbénu, dédé ara mi náà ló ṣe. Ó dìgbà lápá ọ̀dọ̀ tèmi náà.
Ó ṣeun èkejì mi, gbogbo ẹ̀yin aráalé, gbogbo yín náà la kí pé tún kó rere kájọ jẹ àǹfààní ti tèmi. Pé ẹ̀kọ́ tà sí ti kọ́ tí ìyá wa tí wọ́n ti fi gbà wá nímọ̀ràn, ẹ jẹ́ ká fi sọ́wọ́ òsì ká má fi jẹun. Orúkọ mi ò sí ìpadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀lúwa Ṣọlá fún mi, Aláṣàkẹ́ tiyín gangan. Ẹ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television ìbálẹ̀ fẹ́ bá a sọ̀rọ̀, bí èkejì mi ṣe sọ, @KaftanTVYorùbá, ẹ tẹ̀lé wa, ẹ tẹ gbogbo èròǹgbà ìṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá a sì máa fún yín lésì.
Tó dáa. Tẹ́yin bá sì fẹ́ bá ìyá wa tí wọ́n ti ń ṣe àtótónu látàárọ̀ sọ̀rọ̀, wọ́n ti sọ gbogbo ibi tí ẹ máa ti bá wọn pàdé, wọ́n ti sọ fún wa. Tá a tún fi pàdé lóòrọ̀ ọ̀la, ẹ jẹ́ kí a mú gbogbo nǹkan tá a ti gbọ́ lórí ètò lónìí, ẹ jẹ́ ká mú ká ran àwọn ọmọ wa lọ́wọ́ nítorí ẹ̀yìn wá ọ̀la tiwọn, ìdùnnú tiwa náà ni. Ìyá wa, ẹ jẹ́ á jọ máa juwọ́ sáwọn aráalé àti Jimmy. Ó dìgbà kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.